Naam, alhamdulillah. Thumma salatu wa salam ala rasulillah. Nous remercions le Tout-Puissant pour avoir nous gardé jusqu'à ce jour précis. A dá ọpẹ́ fún Allah ọba àánú tí ó tún mú wa pàdé lórí ètò wa bí àlàáfíà wa yóò ṣe máa tayọ̀. Lénìí, a ní kí a sáré wò ó àǹfààní àti oore ọ̀fẹ́ tí Allah ṣe fún wa látara olive, yẹn zaitun, huile d'olive, olive oil, àbí bẹ́ẹ̀ kọ́ ewé ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ èso ẹ̀. Gbogbo ohun tó wà lára igi yìí, òun ló jẹ́ àǹfààní fún ọmọ ẹ̀dá ènìyàn. Nítorí kíni tá a bá wò ó, ọba tó dá ẹ̀dá gangan fúnra ẹ̀, ó ti jẹ́ ká mọ̀ wípé nínú òróró tá à ń jẹ, tá à ń lò, bóyá a fi ń para ni, bóyá a mú ni, olive yìí, ìyẹn zaitun yìí, iwájú ló wà. Nítorí kíni ọba náà ó fi ṣe ẹ̀rí, ó fi búra nínú ìwé alápọ̀nlé tó sọ̀kalẹ̀ fún wa tó ń jẹ́ Alukur'an. Ó ní wàtí ni wọ́n zaitun. Ẹ̀rí tí a bá wò, a ó rí i pé láti ọjọ́ tó ti pẹ́ ní òróró yìí àbí èso yìí àbí ewé yìí ni wọ́n ti ń ṣe àǹfààní tó pọ̀, débi wípé ní àgbáyé lénìí wípé a fẹ́ dáàbò bo oúnjẹ kí oúnjẹ má bàjẹ́, òun ni number one. Báyà a fẹ́ tọ́jú ẹja ni, báyà a fẹ́ tọ́jú ẹran ni, báyà a fẹ́ tọ́jú nǹkan kan ni, tá a bá ti fi sínú òróró yìí, kò sí ohun tí ó ṣe. Òróró yìí nìkan ló kù lóróró tí ayé fọkànbalẹ̀ lé lórí lónìí wípé à insha Allah, tí mo bá ti ń jẹ òróró yìí o, mi ò ní níṣòro nípa ọ̀rọ̀ àlàáfíà. Àmọ́ ibi tí mo fẹ́ ká wò gangan lénìí, òun ni òróró yìí àti àwọn obìnrin, olive àti àwọn obìnrin, olive oil, huile d'olive et les femmes àti àwọn obìnrin. Nítorí kíni lénìí nísìnyí a ti kóra wa sádánwò kan, àbí a ti kó àwọn obìnrin sádánwò kan wípé tí wọn ò bá ti ṣe nǹkan oṣù mọ́, tí wọ́n bá ti wọ menopause, ó parí nìyẹn, wọ́n ti di aṣọ àpatì nìyẹn. Ilé yìí wá ń ṣokùnfà kí oríṣiríṣiríṣiríṣiríṣi máa yọjú sáwọn obìnrin yìí tí àdẹ̀mọ́ ibi tá a ti rírú ẹ̀. Ìwé mímọ́ kan ò sọ fún wa, sáyẹ́nsì ò sọ fún wa, mi ìmọ̀ bí táwọn èèyàn ti kírètì ìròrí yẹn, wọ́n dẹ̀ gbé kalẹ̀, àwọn èèyàn dẹ̀ dúró pa sórí ẹ̀ bẹ́ẹ̀ ní nǹkan tí ò rí bẹ́ẹ̀. Kí ọba àánú kó yí ìròrí wa náà padà. Obìnrin ò ṣe nǹkan oṣù mọ́, kò sọ súnsúnmọ́ baálé ẹ̀, kò sọ di èèwọ̀ fún rárá. Kàkà tí bẹ́ẹ̀, ìgbà yẹn gan ni wọ́n nídìí ọkùnrin ẹ̀rí, nítorí wọ́n ti dá wà, dryness ti wọlé tọ̀ wọ́n already, wípé kójú ara wọn ó máa gbẹ, ó ti wọlé tọ̀ wọ́n already nítorí wọ́n ti wọ menopause. Ìgbà yẹn gan ni wọ́n nídìí ìrànlọ́wọ́ wa, ni wọ́n nídìí ìrànlọ́wọ́ ọkùnrin. Àmọ́ ibi tá a ti rí ìròrí wa, ìdí nìyẹn, ìtorí wọn gangan gan, òun ni mo fi ń sọ̀rọ̀ olive yìí. Donc tí obìnrin bá rí pé tó alhamdulilayi, ara ti nǹkan oṣù yóò wá mọ́, ẹ jẹ́ ká gbé ń bíbẹ̀ yẹn. Pàṣítà bá fẹ́ gbé nípìnlẹ̀, a kì í ní àkókò àti àyè lórí ètò yìí ń tiẹ̀. Tí obìnrin bá ti rí pé ah, ó ti di pé ẹ̀jẹ̀ yìí ti ń sá lọ díẹ̀díẹ̀, nǹkan tí ó mọ̀ ṣe, olive oil yìí, ìṣòro tá a wá ní ni pé àwọn òróró kan wà tó ń pè ní goya, táwọn èèyàn ń pè ní olive oil àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Rárá o, ẹ jẹ́ ká wá bio, ìyẹn organic olive oil. Wàláì, kódà wọ́n sọ pé èèyàn ní jẹjẹrẹ nínú ìfun ni o, menopause ń lobìnrin láàmú ni o, osteoporosis ń dà yẹn láàmú ni o, àwọn egungun eékún yẹn wọ́n ti cartilage tó wà ń bẹ̀, ó ti wipe up ni o, ó ti jẹ kó ń bẹ̀ ni o, ó ti di pé egungun yẹn ń kanra wọn débi pé ó fẹ́ máa mú bí ìrora bí ìnira dání. Kí á gbìyànjú òróró yìí ká máa mu síbí kan ní àárọ̀ àti ní alẹ́. Òróró yìí ká máa mu síbí kan ní àárọ̀ àti ní alẹ́, ó ń dáàbò bo oúnjẹ wa, ó ń dáàbò bo àlàáfíà wa, ó ń dáàbò bo àwọ̀ wa. Àwọn èròjà tó wà nínú ẹ̀ pọ̀ tó yẹ pé ó kọjá bẹ́ẹ̀. Ẹ̀rí, kò bá jẹ́ so náà là ń rí ni, kò bá jẹ́ ewé ẹ̀ ni. Kódà ewé olive yìí tí wọ́n bá dry ẹ̀, tí kì í ṣe lábẹ́ oòrùn, tí wọ́n bá dry ẹ̀ lábẹ́ ilé tí ó gbẹ tá a lọ, tí obìnrin bá ti fi ń mú kọ, pàtàkì jùlọ àwọn obìnrin tí ń wojú Allah fọmọ, ìrọ̀rùn ní máa ń bá dé. Allah máa ń sọ ṣèyanu fún wọn. Ẹ̀rí, Allah máa ń sọ gbé àdánwò yẹn kò, ì máa ń pèsè oyún àní bí ọmọ àbíyè fún wọn. Ẹ̀rí, olive ewé kan ní tó táwa náà bá tẹ̀ ti wò.
Ohun tó ti mú ọba tó dá wa máa sọ̀rọ̀ lórí ẹ̀, sọ̀rọ̀ lórí ẹ̀, sọ̀rọ̀ lórí ẹ̀. Ah, àǹfààní kan wà ń bẹ nìyẹn. Ẹ̀rí, ẹ jẹ́ ká lọ jẹ àǹfààní yìí, a rí àgbàdo ẹ̀. Nous sommes aujourd'hui en train de parler de l'huile d'olive avec sa grande potentialité. Aujourd'hui, pour la préservation de nos nourritures, nous avons besoin de l'huile d'olive pour nos sardines, nos viandes, nos poissons, ainsi de suite. Ainsi, aussi, nous avions beaucoup plus besoin de cela pour nos femmes qui sont déjà en état de ménopause. Donc, ils ont seulement à prendre un petit cuillère le matin, un petit cuillère le soir, juste pour remettre en valeur la lubrification de leur corps. C'est bon aussi pour notre physique, c'est bon pour l'intérieur. C'est aussi bon pour ceux-là qui souffrent de cancer de l'estomac ou bien des intestins aussi. L'huile d'olive, il a un très grand vertu. L'essentiel de notre message aujourd'hui, c'est de ne pas le négliger, de ne pas l'abandonner. Mais le problème que nous avions aujourd'hui, quelle sorte d'huile d'olive les gens sont en train de nous servir? C'est notre problème. Donc, on a intérêt à chercher l'huile d'olive bio. L'huile d'olive bio, naturelle. C'est comme ça que nous allons nous sauver du danger que l'huile d'olive court aujourd'hui. Donc, par la grâce de Dieu, le message en grosso modo parle de nos femmes en état de ménopause. Ils ont besoin de cette huile matin et soir. Un petit cuillère le matin, un petit cuillère le soir. Ça, essayons cette application, nous allons constater beaucoup, beaucoup, beaucoup de changements sur notre organisme. Non seulement la ménopause, c'est bon aussi pour prévenir le cancer. Beaucoup de maladies, vu au temps que nous n'avions pas sur ce programme, qui fait que nous amenions les choses en une manière ramassée. Donc, à tout moment.